Aïe boy, LMC,
Mr. Namalgue.
Toi-même tu connais. Let's go. Ye tõnda karem n baooda ligdi, tõnda ka bao sebr ye. Ligda kaoos n wata me la tõnd menga basam ye. Ra gom yalem goam ye tɩ tõnd ka yɩ zĩiga. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, nous s'en bat les couilles. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, fuck, fuck, fuck. T'as niqué la fille et tu viens nous raconter. Attends que je te dise que ta prof, je l'ai niqué. Tous les je l'ai niqué sans pitié. J'aime la télévise. Je vais venir te montrer et tu vas bien regarder. Faut pas te fâcher, mon ami, nous seulement s'amuse. Je lance des bombes, mon flow, tu les aimes si petit à petit. Allez-y, creusez votre tombe vite, vite. Si tu as entendu le bruit du bombe, c'est que tu es toujours en vie. Je suis toujours au top. Les jaloux, je le colle tous, mais fuck up, motherfucker. Ye tõnda karem n baooda ligdi, tõnda ka bao sebr ye. Ligda kaoos n wata me la tõnd menga basam ye. Ra gom yalem goam ye tɩ tõnd ka yɩ zĩiga. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, nous s'en bat les couilles. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, fuck.
Welcome, welcome to be easy man. Oh. Mr. Namalgi LMZ, fuck le bébé, Tira gom yalam gam ye. Zamanda pati nene yar ye sami kubni sori ti somdam satan la da mal. Beba yabda suri ti kabam yeli ye. Win kun yida bob ti yella lebga beda tum sumun gesum tori masaka ma bebe nagdam se se lab yima me. Ale ti kuma ko bisi tem sos kobdem datin yip sada matata. Oh, fuck les bébés. Mr. Namalgi LMG, fuck les bébés. Nous sommes les couilles.
Wela tõnd kãnã kõ paam n paamd sẽn data fo meng mi la mam manam manam sẽn data ra wa sok f menga f na maana wãna ba tɩ f na n tʋma buk fees tɩ rɩk f salaire Google a tõnd miid sẽn yitẽ n le miid sẽn dabrẽ ad kugr sona bɛng n paam ka tõnd me na n kola Wẽnd n kẽeda ad widbã sẽn da lokre woto tɩ tõnd yaa rakã pa fãa ra-kãare Wẽnna ningd bɛɛbã yẽdg lombre tɩ b sã n wa pẽnegdo bɩ d pĩnd n bãnga Wẽnna ning y barka wa Wẽnd sẽn yo zug barka yel nan ka ta zugu la wata ne zug zamandãmb ka n kʋ ne mood n yaool n nan kĩnd n gomd o. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, nous s'en bat les couilles. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, fuck.
Runa ya samedi soirée, Jamila bébé, mon mam allo bébé, ce soir on va faire comme tum yeta mara yinga oh. Komba sazina bela mboda Miguel ye foninga ya gom saba wabam naga ndate kingane oh. Samira Sambol mambene yella ya beda tirso manje sitor ambale niko kayibu susda fore bala yibu sakata pore begu salenge ne pastore oh. Mr. Namalge LMZ, fuck les bébés ba ba ba.
Ye tõnda karem n baooda ligdi, tõnda ka bao sebr ye. Ligda kaoos n wata me la tõnd menga basam ye. Ra gom yalem goam ye tɩ tõnd ka yɩ zĩiga. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, nous s'en bat les couilles. Fuck les bébés, fuck, fuck. Fuck les bébés, fuck.
MZ Music.
MZ Music.